Àrékérekè àwa gbàràdá. Àrékérekè, àrékérekè àwa gbàràdá o. Àrékérekè àwa gbàràdá. Àrékérekè, àrékérekè àwa gbàràdá o.
Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. A tún dé bí a ṣe máa ń ṣe dé, àwa náà kọ́, Ọlọ́run ọba ni. Òwe Yorùbá náà ni ó ń tẹ̀síwájú. Òwe tí a máa wò lénìí, wèrè dùn wò kò ṣeé bí lọ́mọ. Wèrè dùn wò kò ṣeé bí lọ́mọ. Òwe àwọn bàbá wa ni tó tó ṣe bí òwe wọn. Ìtumọ̀ ẹ̀, gbogbo wa la mọ̀ ẹni tí ó ya wèrè, ẹni tí ó rẹ̀, ẹni tí ó ní àgànná. Ní ayé àtijọ́, wọ́n ti máa ń jó káàkiri gbogbo ibi tí wọ́n bá ti máa ń lu àwọn orin oríṣiríṣi ni. Àwọn èèyàn wá pé sí díẹ̀ náà, wọ́n máa wò wọ́n. Ibi tí irú àwọn òwe ti jáde ni pé ó dùn wò, ṣùgbọ́n kò sẹ́ni tó gbàdúrà kó ní irú ẹ̀ lẹ́bí dípò ọmọ. Bá a sì lè lò ó ní àwùjọ, tí wọ́n bá sọ pé wèrè dùn wò kò ṣeé bí ní ọmọ, èèyàn ní láti ṣọ́ra ẹ̀ gan. Gbogbo kíbi tí a bá ti rí àwọn kùdìẹ̀kudiẹ tí àwọn ènìyàn wá ń rẹ́rìn ẹ̀rín, ẹ̀rín ìyàngì, ẹ̀rín tó dénú àti tí ò dénú, ó túmọ̀ sí pé àṣìṣe kan ti wà níbẹ̀. Bí àpẹẹrẹ, tí a bá rí obìnrin tí ó múra jákujáku, tí ìlàjì ara wà ní ìta, ìlàjì ẹwà rẹ̀ tí ó wà ní ìta, ọ̀pọ̀ èèyàn náà, pàápàá jùlọ àwọn ọkùnrin ni a máa wò bó ṣe kan, bó ṣe méjì. Kò ṣeé ṣe kéèyàn fọwọ́ dijú ẹ̀ tó bá rí irú ìran bẹ́ẹ̀. Ẹ máa rí pé láti pe àkíyèsí irú ẹni bẹ́ẹ̀ sí ìwà àìdáa náà, wèrè dùn wò kò ṣeé bí lọ́mọ ni o. Gbogbo èèyàn tó ń wò ẹ́ tó ń fẹ́ yín, kì í ṣe pé nǹkan tó dáa, kò sẹ́ni tó lè gbàdúrà kí ọmọ bíbí inú ẹ̀ àbí ìyàwó ilé ẹ̀ kó jáde nílàjì ara níta kí gbogbo ènìyàn wá máa wò ó. Wọ́n máa ń lò fún wèrè dùn wò kò ṣeé bí lọ́mọ. Wọ́n máa ń lò fún àwọn ìyàwó ilé kọ̀ọ̀kan gan tó jẹ́ pé wọn ò máa rá mú, wọn ò máa jókòó jókòó. Ẹlòmíì máa jókòó á ti gbàgbé ara ẹ̀. Gbogbo ohun tí Ọlọ́run fún ní á fẹ̀ síta. Ẹni tó bá súnmọ́ náà, ó lè fi bú, kó fi pe àkíyèsí rẹ̀ sí pé wèrè dùn wò kò ṣeé bí lọ́mọ. Gbogbo èèyàn ló ń wò ẹ́ tí wọ́n rò pé o lẹ́wà ní, rárá o. Wọ́n fi ẹ́ ṣẹlẹ́yà ni. Nípa ìdí èyí, a máa ń lo òwe yìí láti pe àkíyèsí ènìyàn sí nǹkan tí ò dáa. Kódà ó lè jẹ́ ọkùnrin tó bá jẹ́ pé onímúra, ìmúra bí ẹni tó rẹ̀ náà ni, tó máa gbé ṣòkòtò sí bàràbàrà dì, àti bẹ́ẹ̀tì tó lò, àti èyí tó wọ̀ sínú, àti tó wọ̀ síta, àti síngílẹ̀tì àwọ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ni àwọn èèyàn máa rí. Ó sun irú ọmọ bẹ́ẹ̀ náà sí pàkíyèsí ẹ̀ sí pé wèrè dùn wò kò ṣeé bí lọ́mọ. Ẹlòmíì, ẹ̀gbà ọrùn bíi ti ajá ló máa gbé sọ́rùn. Irú ẹni bẹ́ẹ̀ náà, wèrè dùn wò ni o, kò ṣeé bí lọ́mọ. A tún máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Ire o.
Àrékérekè àwa gbàràdá o.